Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ olóríire ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé níbikíbi tẹ́ ẹ ti ń wò mí. Ọmọlúkà ni èmi ń jẹ́. Gẹ́gẹ́ bí àlàyé tí à ń bára wa ń sọ nípa ìyàtọ̀ tó wà láàárín ẹ̀sìn àti àṣà. Àṣà àti ìṣe ọ̀tọ̀ ni, ẹ̀sìn ọ̀tọ̀ ni, ìgbàgbọ́ ọ̀tọ̀ ni. Ẹ̀sìn àti ìgbàgbọ́ méjèèjì fẹ́ bára lọ, ṣùgbọ́n ó tún pàpà yàtọ̀ síra. Ó kàn jẹ́ wípé ẹ̀sìn ó máa gbé n tó ní ṣe pẹ̀lú ìgbàgbọ́ dání. Kó o tó lè sọ wípé o fẹ́ sìn kinní kan, á jẹ́ pé o ní ìgbàgbọ́ nínú ohun tó o fẹ́ sìn. Ṣùgbọ́n ìbéèrè tó wà ńbẹ̀ ni pé kí ni ohun tó o gbàgbọ́? Ṣóhun tó tọ́ ló gbàgbọ́ tó ń sìn? So èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo jẹ́yàn kan tó fẹ́ràn yìí pé ká dúró lórí òtítọ́, ká dẹ̀ sòótọ́. Mo gbàgbọ́ nínú Olódùmarè, mo dẹ̀ gbàgbọ́ nínú Kristi Jésù ọmọ rẹ̀. Ẹ wá wo fídíò kékeré yìí kí n tó wá tẹ̀síwájú nínú àwọn àlàyé tí mo fẹ́ ṣe. Kábíyèsí Olúwo ó sọ àwọn ọ̀rọ̀ kan jáde. Mo fẹ́ kẹ́ ẹ sáré bá mi wo fídíò yẹn ní kánmọ́kébé, ká wá padà wá kí n wá sọ opinion mi. Then kí gbogbo ẹ̀yin tẹ́ wá rí fídíò yìí wò, kẹ́ wá máa prepare, àjọ máa debate lé lórí nǹkan tí Olúwo sọ àti opinion tèmi. Ó yá, ẹ sáré wo fídíò yẹn, mò ń bọ̀.
Nìkan Ọlọ́run nìkan ni Ṣàngó bọ, òun ló sìn. Ọlọ́run nìkan ni gbogbo àwọn irúnmọlẹ̀ ilẹ̀ Yorùbá, gbogbo àwọn òòṣà ilẹ̀ Yorùbá, Ọlọ́run nìkan ni á sìn. Ìwọ náà ó wàá ṣe bí bàbá rẹ, ó sìn Ọlọ́run nìkan. Kì í ṣe pé ó wàá tún wá sọ pé ó fẹ́ sìn àwọn bọ̀dá rẹ tó ṣẹ̀ lọ. Wàá dúró tọlọ́run. Ìwọ ni ó ti wá dọba nísìn, so ìwọ làṣẹ wà lọ́wọ́ ẹ̀. Ọba tó bá ń dúró ti Ọlọ́run nìkan yóò ní àṣẹ ọba lẹ́nu, àṣẹ Ọlọ́run ọba. Ọba tí ń bá ń bọ òrìṣà yóò ní àṣẹ òrìṣà. Àṣẹ òrìṣà, òrìṣà ò láṣẹ, òrìṣà ò láṣẹ. So ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, àṣà tiwa, ìṣe tiwa ó dùn, ó dáa láì bọ òrìṣà. Èmi ń ṣàṣà, mò ń ṣe ìṣe Yorùbá. Òrìṣà bíbọ ò sí ńbẹ̀. Òrìṣà bíbọ òun yẹn ní pé àwọn ẹ̀yin ò wọ́n ti tako ohun tí wọ́n dúró fún gangan. Òrìṣà bíbọ àti ọba Ọlọ́run ọba tó ń ṣojú ẹ̀, wọ́n ẹ̀ bára wọn ṣe orogún ni wọ́n. Tó o bá ti wá ń bọ̀ òrìṣà, o ti gbé nǹkan tí ì ṣe tiẹ̀, o ti gbé máa. Ìwọ ló wàá sọ fáwọn tí ń bọ̀ òrìṣà yẹn, nítorí àwọn tí ń bọ̀ òrìṣà yẹn, wọ́n àṣìṣe nìyẹn. Ìyẹn ṣe ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ní àṣà àti ìṣe táwa ń ṣe, tèmi ń ṣe nílùú Ìwó láìsí ìbọ̀rìṣà níbẹ̀. Ìyẹn ni wọ́n ń pè ní ìṣẹ̀ṣe. Ọlọ́run ó tún máa fi kọ́ yín, á tún máa fún yín ní ọ̀pọ̀ nǹkan mi. Ọlọ́run ó wà pẹ̀lú yín. Ọlọ́run ó ṣàánú fún yín. Ìlú àṣẹ ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, kábíyèsí olóò.
Ẹ káàbọ̀ padà. Inú mi dùn fún fídíò tí ẹ wò yìí. Kábíyèsí Olúwo ti ilẹ̀ Ìwó, òun ni wọ́n sọ̀rọ̀ yìí. Ó ṣe àlàyé pé kò sí ní tó burú téèyàn bá sin Ọlọ́run, ṣùgbọ́n kéèyàn wá máa bọ àwọn òòṣà, ó lóun ò lọ́wọ́ sí i. Ìbéèrè tí mo wá fẹ́ ká bi ara wa léèrè ni pé ṣó tọ́ lóòótọ́ ni ká máa bọ Ṣàngó, ká máa bọ Ògún, tàbí ká sọ pé ká máa sin Ògún, tàbí ká máa sin Ṣàngó? Ṣé ká kúkú sọ pé ìyàtọ̀ wà nínú sísin òrìṣà kan tàbí bíbọ òrìṣà? Bíbọ lọ́dọ̀ tèmi, èmi lè kà sí pé ká bọ̀wọ̀ fún nǹkan, ó yàtọ̀ sí pé ká sin nǹkan. Bí àpẹẹrẹ, àwọn ẹ̀dá kan wà nínú Bíbélì gẹ́gẹ́ bí onígbàgbọ́. Àwọn ẹ̀dá yìí, a máa ń bọ ọ̀wọ̀ fún wọn. Tó bá jẹ́ nílẹ̀ Yorùbá, lè sọ pé à ń bọ wọ́n. Àwọn kan wà tó jẹ́ bí èèyàn tàbí ká pè láńgẹ́lì tó jẹ́ pé à ń bọ̀wọ̀ fún wọn. Ní ilẹ̀ Yorùbá, the same thing ló happen. Ògún gẹ́gẹ́ bí ìtàn, èèyàn ní gẹ́gẹ́ bí Olúwo ṣe sọ, kò sí ní tó burú. Ntẹ̀mí against ní àṣà Àti ìṣe ilẹ̀ Yorùbá, àṣà wa àti ìṣe wa, ó yàtọ̀ pọ́nbélé sí n tán ń pè ní ẹ̀sìn. Àṣà yàtọ̀ sí ẹ̀sìn. N tẹ̀mí dúró lé lórí nìyẹn. Tẹ́ bá dẹ̀ gbọ́n tó Olúwo tó ń sọ, the same thing ni. Ó ní àṣà àti ìṣe ó yàtọ̀ sí ẹ̀sìn. Ó ní Ọlọ́run nìkan ni èèyàn ń bọ. Yorùbá náà sọ bẹ́ẹ̀, ó wà nínú odù Ifá. Bẹ́ẹ̀ mi ò tiẹ̀ mọ Ifá. Ó nínú ọ̀rọ̀ tí bàbá wa kan sọ tó jẹ́ aláwo, tó jẹ́ àgbà ìjìnlẹ̀, ó ní odù Ifá kan sọ wípé Ifá lọ́ba, òòṣà lọ̀sìn, ṣùgbọ́n Olódùmarè nìkan ló tó gbójúlé. Odù Ifá kan ló sọ bẹ́ẹ̀. That is ní pé Ifá, anything nílẹ̀ Yorùbá, wọ́n mọ̀ dájú wípé Olódùmarè nìkan lọ́ba. Òun ni the supreme being, òun nìkan ló tọ́ láti máa sìn. Ifá gan mọ̀ bẹ́ẹ̀ pé Olódùmarè nìkan ló tó gbójúlé. So láti gé ọ̀rọ̀ mi ní kúkúrú, ẹ̀yin olóríire ọmọ Yorùbá, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká gbé n tó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn, ẹ má jẹ́ ká gbé wọ àṣà. Ìbéèrè mi kí n tó wá máa lọ tí mo fẹ́ kí gbogbo wa debate lé lórí: tí a bá rí Ṣàngó bí èèyàn, kó tó di pé Ṣàngó dé ilẹ̀ Yorùbá, kó tó di pé Ògún dé, kó tó di pé Ọya dé, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń sìn, táwọn èèyàn wa kan ń sìn lénìí, ìbéèrè mi ni wípé ọ̀nà wo ni Yorùbá fi ń sin Olódùmarè nígbà yẹn? Abẹ́ ìgbàláyé mi, kán tó gbé Jésù Kristi dé, kí Ògún lákàáyé ọ̀sìn ìmọ̀lẹ̀ tó dé, kí Ṣàngó onílé ọ̀run àbíbà náà ṣe ń kì í, Ṣàngó Olúkòso kó tó dé, kí Ọya àyàrá iná kó tó dé, gbogbo wọn yẹn, kí ọ̀nà wo ni ìran ọmọ Yorùbá fi ń sin Olódùmarè? Ìyẹn gangan ni kẹ́ ẹ jẹ́ ká wá padà, ká gba ọ̀nà yìí, ká máa fi sin Ọlọ́run. Bóyá àtúnṣe tó dáa, bóyá dé bá ìran ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí gbogbo wa la mọ̀ yìí pé Olódùmarè nìkan lọ́ba, òun ní the supreme being. Lẹ́yìn Ọlọ́run kò tún sí mọ́. Gbogbo wa la mọ̀. Ṣùgbọ́n èyí kan sọ yìí pé kò sí nǹkan tó jẹ́ Muhammadu, kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ Jésù. Ok, agree. Ọ̀nà owó wa ní Yorùbá fi ń sin Ọlọ́run kan tó bí Ògún, kan tó bí Ṣàngó? Wọ́n ṣàsọpọ̀ ọmọ Ire lògún, Ṣàngó ọmọ Ọ̀yọ́. So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, gbogbo wọn èèyàn ni wọ́n. Màmá wa, late Mrs Professor Mrs Sophie Olúwọlé, ó ṣe àwọn research tó dẹ̀ ṣe àwọn ìdánilẹ́kọ̀ọ́ kan jáde nípa àwọn òrìṣà wọ̀nyí. Àwọn tí òrìṣà dá, wọ́n dá nǹkan pàtàkì ṣe ní. Ara àwọn problem tá a ní nílẹ̀ Yorùbá látọdún tó ti pẹ́ nìyẹn. Kán ní a ní written document, ó ṣeé ṣe gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí wa yóò ní ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tó ń ṣẹlẹ̀ lénìí, Ṣàngó ló discover electric thunderbolt, electricity, according to, ṣùgbọ́n kò sákọọ́lẹ̀. Àwọn òyìnbó ọ̀tọ̀ lẹ́ni tán gbé wá tán sọ pé ó discover ẹ̀. Ògún ló kọ́kọ́ ṣètò nǹkan tán fi ń ṣiṣẹ́ oko, technology, kan ṣe ọkọ́, kan ṣe àdá, kan ṣe idà, gbogbo kinní wọ̀nyí, iṣẹ́ Ògún ni. Ògún ló kọ́kọ́ discover ẹ̀, ṣùgbọ́n kò sákọọ́lẹ̀ fún gbogbo ẹ̀. A kàn ń gbọ́ ni pé báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Òun làwọn òyìnbó ṣe gbà tẹ̀yìn tán ṣe gba gbogbo ẹ̀ mọ́ wa lọ́wọ́. Èèyàn ni wọ́n. Nítorí àwọn nǹkan mèremère tí wọ́n gbé ṣe yìí la ṣe yàn wọ́n, tó fi sọ pé orí ó ṣà wọ́n dá. Òrìṣà, orí ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n kàn tún pè ní àpèdání tó fi di òrìṣà. Òrìṣà ló ń jẹ́ bẹ́ẹ̀. Orí ló ṣà wọ́n dá wọ́n, orí distinguish wọn gẹ́gẹ́ bí èèyàn pàtàkì tó dàpọ̀ pàtàkì ṣe. So èèyàn ni wọ́n, a lè bọ wọ́n, a lè sìn wọ́n. Ọlọ́run nìkan lọ́ba tó tó gbójúlé, òun nìkan lèèyàn ń bọ. So fún láti parí gbogbo ọ̀rọ̀ mi, tí àwọn tá a dárúkọ wọ̀nyí bá wá jẹ́ èèyàn, tá a dẹ̀ mọ̀ pé Olódùmarè nìkan ló yẹ ká bọ, ọ̀nà wo wá ní kó tó di pé Kìrìsìtẹ́nì dé, kí Mùsùlùmí tó dé, ọ̀nà wo ni ìran ọmọ Yorùbá fi ń sin Ọlọ́run? Ìyẹn gan ni kẹ́ ẹ lọ bá wa ṣe ìwádìí, kẹ́ ẹ mú jáde wá, kẹ́ ẹ jẹ́ ká mọ̀. Ẹ ṣe kó dé kálukú, ẹ lọ contemplate lé lórí, ẹ lọ ṣiṣẹ́ lé lórí, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ ọ̀nà yẹn. Bóyá tá a bá padà síbẹ̀ ká sin Ọlọ́run, bóyá àyípadà àtúndé. Thank you, God bless.